Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dára mo bá yín. Tẹ́ bá ti wá ń bá mi nínú WhatsApp, èmi á máa fún yín lésì níta gbangba. Olè ló mẹsẹ̀ olè tọ̀ ní lórí àpáta. Obìnrin ni mí. Òbò tó wà nínú gbogbo yín ló wà lábẹ́ tèmi náà. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olóbùkún tẹ́ wá ń bá mi, ẹ níwà tó mi. Àmọ́ mo tún sì ń sọ fún yín sẹ́ẹ̀ wípé èmi náà níwà obìnrin. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dá tó mi, mo sì níwà obìnrin lọ́wọ́. Tó túmọ̀ sí pé níbi tẹ́ ẹ burú dé, tẹ́ ẹ jẹ́ elénìní ayé dé, ẹ̀yin lẹ máa lọ́kùnrin ò dáa, ẹ̀yin lẹ máa fìtìná tì ẹ̀ nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó. Oníkálukú á dẹ̀ tún máa lọ, ẹ̀ tún lọ, marriage yẹn á túká, oníkálukú á máa lọ. Tó yẹ kẹ́ ẹ máa lọ pẹ̀lú ìdáláre, kẹ́ ẹ máa lọ kóníkálukú carry on life ẹ̀. Ẹ ti terrorize ọkùnrin yẹn nílé tó fi fi yín lẹ̀ o, tóníkálukú fi lọ o, ẹ tún fẹ́ máa gbógun tì í níta. Lára ìgbógun tì í níta ni wípé ibi tẹ́ bá gbọ́ pọ́kùnrin yẹn wà, ẹ fẹ́ múra kẹ́ lọ síbẹ̀ pé kó lè rí yín pé bó tẹ̀ jẹ́ pé ìyà ń jẹ yín lábẹ́lẹ̀, ẹ fẹ́ kó lè rí yín pé ẹ rìn déédéé. Ṣé tẹ́ bá ṣe bẹ́ẹ̀ fìpò máa pa ẹni tí ìyà ti jẹ nínú ilé? Ẹ mọ̀ pé the moment tẹ́ bá ti jẹ́ kí ọkùnrin jìyà débi pé ó ti kúrò, ẹ bá lọ fi ẹ̀ṣọ́ diamond kẹ́ fi ṣe ra yín lọ́ṣọ̀ọ́, á máa wò yín bí ìgbà tó yẹ pé ìgbẹ́ ló wà lára yín ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ pé tẹ́ bá ti kúrò ní ọkọ tí wàhálà jẹ́ kí ìgbéyàwó túká, tẹ́ máa wò pé ibi tọkùnrin yẹn wà, ẹ fẹ́ lọ múra kẹrù dẹ́dẹ́, ẹ fẹ́ gbé mọ́tò dáadáa, mọ́tò yẹn ó máa wò bí agolo, á máa wo ìmúra yín bẹ́ẹ̀ ni pé wọ́n da ìgbẹ́ inú àpò, wọ́n dà sí yín lára. Ẹ má tanra yín. Ibi tẹ́ rò bí ẹ fẹ́ lọ bà á láyé jẹ́, ẹ fẹ́ lọ fira yín wọ̀n ibi tó wà. Tó bá jẹ́ ọkùnrin tó ti move on ni, ẹ fẹ́ tún wá fẹ́ lọ máa frustrate ìyàwó tó fẹ́ níbi tí ẹ̀yin obìnrin kan burú dé. Ẹ fẹ́ lọ máa frustrate ẹ níbi tẹ́ ẹ ti níkà méjì, tẹ́ ẹ ti fìkan fẹ́ fi ṣera yín. Ní tẹ́ ẹ bá rí gẹ́gẹ́ bí ìdùnnú fún ọkùnrin yẹn, ẹ fẹ́ hold on to it. Ẹ̀yin lẹ kúrò nílé ẹ o, ẹ̀yin lẹ fa wàhálà tẹ́ bà ní ilé jẹ́ o. Tó dé tí ọkùnrin yẹn dẹ̀kẹ̀rẹ́, ó ti move on o. Torí tí ọkùnrin àti obìnrin bá ti gbà, ẹ̀yin obìnrin náà lẹ máa ń fi ìpẹ́ ní nǹkan lẹ̀ tẹ́ fẹ́ lọ mú. Ẹ jẹ́ ẹ júnù. Ọkùnrin tó bá ti lọ, ó ti move on nìyẹn. Ẹ tún fẹ́ lọ máa frustrate ẹ pẹ̀lú bó ṣe move on. Lára nǹkan tẹ́ máa ṣe tẹ́ fi ń ṣera yín, ẹ máa tọrọ jẹ gẹ́gẹ́ bí obìnrin, ẹ máa lọ tọrọ ọ̀nà. Ọkọ yín máa lówó lọ́wọ́ tó lè fi bọ́ ọmọ tẹ́ ẹ gbé jáde nílé ẹ̀ bọ̀, nítorí pé ẹ fẹ́ fìyà jẹ, rí pé àrídùnnú lọmọ yẹn, ẹ fẹ́ gba àrídùnnú yẹn lọ́wọ́, ẹ fẹ́ kó ní access àrídùnnú yẹn, ẹ fẹ́ jẹ́ kó kí ọmọ yẹn máa rí bíi bàbá òṣì, bàbá burúkú. Ẹ̀yin dẹ̀ lẹ kọ́ ọmọ jáde, ẹ̀yin gangan lẹ fa wàhálà tí ilé fi dàrú, ṣùgbọ́n ẹ fẹ́ play victim. Ẹ lọ máa tọrọ, ẹ dẹ̀ máa fún àwọn èèyàn ní impression pé bàbá yẹn ò wà responsible. Ẹ̀yin dẹ̀ lẹ jẹ́ kó ní access ọmọ ẹ̀. Ẹ lọ máa tọrọ, ẹ máa play victim, ẹ máa tọrọ pé fẹ́ sanwó school ọmọ, ọmọ fẹ́ jẹun, nítorí pé ẹ mọ̀ pé tí bàbá yìí bá sanwó school ọmọ, tó bá ní relationship pẹ̀lú àwọn ọmọ, ẹ fẹ́ máa fi ọmọ gbèjà ara yín. Ẹ fẹ́ máa fi ọmọ gbèjà ara yín ní based on that. Ẹ wá mọ̀ọ́mọ̀, ẹ máa jẹ̀yà. Ọkùnrin tẹ́ filẹ̀ lówó lọ́wọ́ láti tọ́jú àwọn ọmọ ẹ̀, because ẹ mọ̀ pé kò sọ́gbọ́n tó lè máa fi tọ́jú àwọn ọmọ yẹn tí ò ní ní access fọmọ but nítorí pé ẹ ti determine láti jẹ́ kí wọ́n jìyà, àrídùnnú wọn lọ́mọ yẹn, ti determine láti fi bà wọ́n nú jẹ́, ẹ fẹ́ kán ní access sí ẹ, ẹ wá máa refuse help from your ex, from your baby father. Ẹ máa refuse help nítorí pé ẹ mọ̀ pé tẹ́ bá gba help yẹn, á ní access ọmọ ẹ. Ẹ dẹ̀ wà nínú ìnira o, ìyà ń jẹ yín o, ẹ ń tọrọ owó jẹun ni o, ṣùgbọ́n ẹ ń refuse help. Gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ wípé ó lè fún ọkọ tẹ́ ẹ filẹ̀ ní good name, gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ wípé ó lè paint ẹ white níwájú àwọn èèyàn, ẹ hold on to it or ẹ hold on to them. Ẹ ní fẹ́ jẹ́ kó ní, ẹ ní fẹ́ káwọn èèyàn rí bí èèyàn dáadáa níbi tẹ́ ẹ burú dé, níbi tọ́lọ́run fi yín ṣe ajéṣìnàyè, tó fi yín ṣe èṣùbẹ̀lẹ̀kẹ́ lórí àwọn ọkùnrin dé. Now tell me, ẹ̀yin lẹ fi lélẹ̀ o, ẹ̀yin lẹ gbógun ti ọkùnrin yẹn o, ẹ gbógun ti nínú ilé àsìyàwó, ẹ tún lọ gbógun ti ń ta ńgbà tẹ́ ti kó kúrò nílé. Ẹ wá máa ṣọ́ kámẹ́rà yín báyìí ni antenna yín, ẹ máa ṣọ́. Ẹ̀yin lẹ máa mọ̀ pé lẹ́ni ló wà pẹ̀lú Bọ́lájí. Kí dẹ̀ ní rísì tẹ́ ṣe ń ṣọ́? Ẹ fẹ́ gbọ́ nǹkan dáadáa nípa ẹ̀.
Ohun rere ẹ fẹ́ jẹ́ kó ti Násárẹ́tì ẹ̀ jáde nítorí pé ẹ ti kúrò lọ́dọ̀ ẹ̀. Ẹ fẹ́ káyé ẹ̀ bàjẹ́, ẹ fẹ́ káyé ọkùnrin yẹn kó bàjẹ́. Dígbọ́ tẹ̀ ń tẹ́tí sílẹ̀, ìjọ tán bá fún yín ní good news nípa ìbànújẹ́ ni fún yín gẹ́gẹ́ bí obìnrin yẹn. Bọ̀ ìjọ tó bá fún yín ní story tí ò dá nípa ọkọ tó filẹ̀, ayọ̀ ni fún ẹ. Wá ní Ọlọ́run ti mú orí mi dájọ́ fún, ẹlẹ́dàá mi ti dájọ́ fún, mo ti sọ pé kò lè ṣe rere tí mo ti kúrò nínú ilé ẹ̀, nítorí pé ẹ ti rí i pé ẹ̀yin ni kọ́kọ́rọ́ ṣe rere ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Bí ẹ ṣe máa ń ríra yín nìyẹn. Tẹ́ bá ti wọlé ọkọ, tẹ́ bá ti wá kúrò, ẹ máa fi pé kọ́kọ́rọ́, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ jẹ̀bi o, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ ṣẹ̀ o, bó tiẹ̀ jẹ́ pé bẹ́ ṣe kúrò lọ́dọ̀ ọkùnrin yẹn relief ló jẹ́ fún o, kò sí nǹkan tẹ́ fi wúlò fún o, ẹ wá tún máa rò bí kọ́kọ́rọ́ ìṣe rere ẹ̀ wọ yín ló wà. So ìjọ tó bá ti ṣílẹ̀kùn ayọ̀ báyìí, ìbànújẹ́ ni fún yín. Ìjọ tó bá ṣílẹ̀kùn ìbànújẹ́, ìdùnnú ni fún yín. A mọ̀ pé àwọn kan wà lóbìnrin lóòótọ́ tó jẹ́ wípé ọkùnrin ṣe mistake lé wọn jáde, tó dẹ̀ pé kọ́kọ́rọ́ ìṣerere wọn wọ obìnrin yẹn ló wà. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó bá kúrò nílé ọkùnrin, àwọn gangan ní ìbànújẹ́ ọkùnrin yẹn. That is the truth. Mi ì sọ pé àwọn kan ò sí tó jẹ́ pé ìṣerere wọn, òṣèré ọkùnrin yẹn, wọ́n ń kọ́ ọmọ olùbọ́ lọ́lọ́run ṣe ń bless ọkùnrin yẹn. But ìwọ tó wà lọ́dọ̀ ọkùnrin tọ́lọ́run ò bless ẹ̀, tẹ́ pé ìwọ tọ́lọ́run bless go fún fìtìnà tí ọkùnrin yẹn kò síbi tó help ẹ̀, ó gbé lẹ́mìí gbóná, ó tún wá lọ ọkùnrin yẹn á sọ pé ó mímì ayọ̀, ṣùgbọ́n ẹ tún ẹ wà nínú ilé ẹ̀ níjó mímì ayọ̀, ẹ tún bọ́ta náà, ẹ tún níjó mímì ayọ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣọ lọ sí party láti ṣọ́ ara yín, bẹ́ẹ̀ náà lẹ máa máa ṣọ́ irú obìnrin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, lẹ máa máa ṣọ́ ilé tó ṣẹ̀ṣẹ̀ gbé, gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe lórí ọmọ. Ìyà ń jẹ yín o, ẹ ní fẹ́ kó ṣe nítorí pé kó má bàa wà ní good book ọmọ. Níbi tẹ́ ẹ burú dé, níbi tẹ́ ẹ burú dé, tẹ́yìn obìnrin míì burú dé, I'm telling you. But mo kàn fẹ́ kó mọ̀ lénìí gẹ́gẹ́ bí obìnrin, tó bá jẹ́ problem ló jẹ́ fún ọkọ, tọkọ yẹn dẹ̀ tiraka tí ilé yẹn pa nígbà míì, níbi tí ọkùnrin tó ń wà resilience dé, tí nǹkan bá ń ṣẹlẹ̀ nínú ilé gan, wọn ò kì í fẹ́ jẹ́ kí marriage wọn, wọ́n ṣáà máa forí tì. Wọ́n lè wá lọ ní kíní ń ta o, but a máa forí tì. Wọ́n lè lọ níyàwó, a máa forí tì. Wọ́n sì máa sọ pé àwọn àtìyàwó ìjọ bẹ̀rẹ̀ ni. Ṣorí tọkùnrin bá try láti forí tì, tó yẹ pé marriage yẹn ọwọ́ ẹ̀ ló ti túká wá, tó dẹ̀ pọ̀ ọkùnrin yẹn ṣe ni ìbànújẹ́ ló fún, òwúlò fún, òwúlò fún ọmọ, òwúlò fún anything. Má tanra ẹ̀. Tó bá ríru ọkùnrin yẹn ń ta, àbí kò gbọ́ pé ó wà níbì kan, àbí party kan wà níbì kan, ó pa yín pọ̀, wàláì tàláì, mo sọ fún ẹ lénìí wípé tó o bá múra kó o lọ wọ gbogbo gold àti diamond ilé ayé yìí, tọkùnrin yẹn bá rí ẹ, bí ìgbà tẹ́ pé ìgbẹ́ ló wọ̀ sọ́rùn ni. Tó o bá gbé plane débẹ̀, bí ìgbà tó yẹ pé agolo ló wà débẹ̀ ni. Ọkùnrin yẹn ò lè rí nǹkan kan torí ìbànújẹ́. Ìmọ́mẹ́ tó bá ti rí ẹ báyìí, ó máa rántí ìbànújẹ́ ẹ ní. Tó bá dẹ̀ ti rántí, kò sí bó ṣe lè pretty tó, kò rí ẹ. Tẹ́ ẹ bá mọ̀, kò rí ẹ. Ìwọ obìnrin tó bá dára ẹ lójú, it's just like bí mo ṣe wà yín sìn, kéèyàn wá ní wọ́n ṣe nǹkan kan bì kan, bàbá àwọn ọmọ mi wà bẹ́ẹ̀, mo fẹ́ lọ síbẹ̀ nǹkan kan láti lọ spite ẹ̀, mi tiẹ̀ ní lọ síbẹ̀, mi ní débẹ̀ rárá, màá avoid ibẹ̀ ni. Kì í ṣe pé bóyá mò ń kórìíra ẹ̀, mi ì fẹ́. Tó bá ti ṣe tán bìkan àbọ̀rọ̀ lọ náà máa ní à ẹ wá ẹ jẹ́ ká, máa avoid ibẹ̀ completely. But ìwọ tó bá mọ̀ wípé o dára ẹ lójú lóbìnrin, tó mọ̀ wípé bóyá kò ń ṣọwọ́ ẹ ní wàhálà ti ṣẹlẹ̀, tó dẹ̀ mọ̀ pé wọ́n gbé ojú ẹ rí lóòótọ́ lóòótọ́ lóòótọ́, ó deserve láti kúrò níbi tó wà gẹ́gẹ́ bí ìyàwó. Tó bá gbọ́ pé ọkọ yẹn wà níbì kan, ó ò ní fẹ́ lọ síbẹ̀, because wàá wò pé tó bá lọ síbẹ̀, táwọn àgbàlagbà wà mẹ́, ó ṣeé ṣe kán ní wọ́n fẹ́ pè yín pọ̀, ẹ̀ wọ́n fẹ́ dá, ó ní wàá avoid ibẹ̀ completely, ò ní fẹ́ lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, because ẹ mọ̀ pé ọwọ́ yín nílé ti dàrú, ẹ mọ̀ pé ẹ fìtìná tí ọkùnrin yẹn ti wá ń gbọ́ pọ́kùnrin yẹn ń ṣe rere láyé, ẹ wá lọ máa lọ síbẹ̀, ẹ fẹ́ lọ máa spite ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Ẹ máa lọ síbẹ̀, ẹ fẹ́ lọ spite o. Ẹ má da, ẹ wà spiteful. Tó bá ti rí yín báyìí, bí ìgbà tẹ dàgbé sára ni. Tó bá ti rí yín, tí ọkùnrin yẹn bá rí ẹ, ó mú rántí ìbànújẹ́ ẹ ni. Obìnrin tó bá tí inú ẹ̀ ò bá dùn, tó jẹ́ pé ọkọ ló fa wàhálà fún, kò ní fẹ́ lọ síbi tí ọkọ yẹn wà, torí tó bá lọ, it's just like ó máa mú rántí gbogbo mi mọ ẹlòmíì, ó máa mú rántí gbogbo nǹkan tó ti go through. So ìwọ tó yẹ pé o máa lọ, Kinní kan níbi tẹ́ ẹ burú dé, ẹ fẹ́ lọ spite ẹ ni o, ẹ̀yin dẹ̀ lẹ dá lérú o. Ọkùnrin ò rí ẹ, kò rate ẹ. The moment tó bá ti fún ní ìbànújẹ́ ẹ, kò rate ẹ rárá. Tó bá rí ẹ, o mú rántí ìbànújẹ́ ẹ níbi ìgbẹ́. O ò bá kó diamond sọ́rùn, o ò bá mú ọyàn ẹ kó pe débi bíbá, kò rí ẹ. Kẹ kó ṣì dànù.